شهر رمضان الذي أنزل فيه القرآن.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين وبعد. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run Ọba Allah, ọba tí ó tún ṣẹ́wà kù sí orí ilẹ̀ di àsìkò yìí, ọba náà ni adáwọ̀pẹ́ fún. A ń bẹ pẹ̀lú àlàáfíà ara àti ìrójúráyè. Àwọn sísẹ̀mí lórí tí ó dájú tí ẹ̀dá máa ń sáyé lé lórí, òun náà ni al-Islam wa sunna. Abẹ́lẹ́wọ̀n Allahu azza wa jal, oríire tí ayé àti talkiyama, kọlọ́n kó má sàlá ìpapọ̀ fún wa. Akíkálukú wa kí wa kúrò ń gbẹ bákan náà, akówá kí àìsàn. Abẹ́lọ́n kí wọ́n sàlá ìgbà àwẹ̀ gbígbà wa náà àti ìdìde kírun wa náà, kọlọ́n kó gbá ń jọsìn fún wa. Lẹ́nugbà tí a bẹ̀rẹ̀ àwẹ̀ náà tí a bá kà lé ní, a máa rí pé a ti mú ìdá kan nínú ìdásí mẹ́ta ẹ̀. Èyí tí ó kù náà, ọlọ́mọsàlá jẹ́ kí a parí ẹ̀ láyọ̀. Gbogbo gbìyànjú wa nínú ẹ̀, kí Ọlọ́run kó gba níjọsìn fún wa. Lẹ́ni pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run àti agbára ẹ̀, a máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Ọlọ́run tí a ń tú fúnra wa. Òun náà ni àwọn àyàtu siyam, àwọn àyà tí Ọlọ́run Ọba tó fi pa wá láṣẹ àwẹ̀ gbígbà. A ní bùkátà sí kí a gbọ́ yé, bá ṣe ní bùkátà láti gbọ́ àwọn àyà tó kù nínú Kùránì náà yé. A sì ti sọ fún wa nípa ẹ̀rí tí a rí nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam min hadisi Muawiya ibn Abi Sufyan ibn Harb ibn Umayyah radiyallahu ta'ala anhu wa arda. Ọlọ́run kó bá ní yọ́nú sí wọn. Olóńgbọ́ta Nabi ní man yuridillahu bihi khayran yufaqihuhu fid-din. Ẹni tí Ọlọ́run bá fẹ́ dáadáa fún, ọ̀pọ̀lọpọ̀ tí a máa ń rò pé Ọlọ́run á ṣe fún ni, òun kọ́ ni Ọlọ́run ó ṣe fún o. Ọ̀pọ̀lọpọ̀ táwa máa ń rò pé ó yẹ kọ́lọ́run ṣe fún, tó bá yẹ pé lóòótọ́ Ọlọ́run fẹ́ dáadáa fún báyìí, ó yẹ kọ́lọ́run ṣe báyìí fún, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ kò rí bẹ́ẹ̀. Kìí ṣe pé tọ́lọ́run bá ṣe nǹkan yẹn fún yàn, àpẹẹrẹ pọ́lọ́run nífẹ̀ẹ́ yàn ni o. No, Ọlọ́run kan fi ṣàdánwò fún yàn. Ṣùgbọ́n bí a bá fẹ́ mọ àpẹẹrẹ ìfẹ́ Ọlọ́run lára ọmọ ẹ̀dẹ́ ènìyàn lótìtọ́ àti lódodo, gẹ́gẹ́ bá Nabi sallallahu alayhi wa sallam ó sì ṣàlàyé fún wa, Nabi ní yufaqihu fi ddin, Ọlọ́run á fún lágbọ́yé lórí tí a mọ̀ sí ẹ̀sìn Ọlọ́run. Kò wá sí ẹni tó gbẹ́sìn Ọlọ́run ọba yìí tó dàbí ẹni tí ó gbọ́ al-Qur'an al-Karim tó gbọ́ yéré. Báàbá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yéré, àní gbà nábì náà yé. Àìsìgbọ́ Ọlọ́run yé gbà nábì yéré, kò ní jẹ́ á gbọ́ àwọn tí wọ́n jáwọn aṣáájú wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, àwọn tó yẹ pé àwọn gan gbọ́ Ọlọ́run àtànábì ẹ̀yẹ, àní gbà wọn yẹn náà yé. Tó bá ti wá rí bẹ́ẹ̀, babalá tú Kùránì túkútú la máa tú, babalá fẹ́ dá sọ́rọ̀ ẹ̀sìn sọkúsọ la máa sọ. Kálíbà wá àfọ́ ìdí gbogbo irú àwọn nǹkan báyìí, ní bùkátà sí kágbàgbọ́ yé nípa tí Ọlọ́run ọba bá wa sọ. Àwọn àyà tí Ọlọ́run fi pa wá láṣẹ àwẹ̀ gbígbà, àyà bíi márùn ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni. Bidayatan min qawlillahi tabaraka wa ta'ala, èyí tó bẹ̀rẹ̀ látara ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run bá ní apáyín láṣẹ àwẹ̀ yín tẹ́ gbọ́ Ọlọ́run bá gbọ́ lódodo, bá a ṣe pa àwọn tí wọ́n ṣáájú yín láṣẹ rẹ̀, kẹ́lẹ́ bá jẹ́ olùbẹ̀rù Ọlọ́run. A ti tú àyà yìí fún wa tá a mọ̀ sí Quran chapter 2 verse 183. Bẹ́ẹ̀ ni àyà tí ó tẹ̀lé, tọ́lọ́run bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú ayyaman ma'dudatin. Lọ́nà láwọn ọjọ́ tá a fi ní kẹ́ gbààwẹ̀, àwọn ọjọ́ péréte báyìí náà ni. Táwọn náà bá sì wò á rí pé ọjọ́ péréte náà ni. Lẹ́ni báyìí ń sin gbogbo tó kù táyì gbààwẹ̀, tó bá tó ogúnjọ́ mọ́ lókù báyìí nínú 30 ọjọ́ rèé àbí kó dín kan. Eléyìí ara gbólóhùn Ọlọ́run náà nù, wípé kìí ṣe gbogbo ìgbésí ayé yín lálẹ́ ẹ fi máa gbà á lọ débi tẹ́ sọ pé tí ipa yín ọ̀ká la gbé ká yín lọ́rùn. Tọ́lọ́run tó wá tẹ̀síwájú pé débi pé bó ṣe kéré tó ná àwọn típa àwọn ọ̀bá tún ká, Ọlọ́run la tún yọ̀ǹda wọn gbogbo ẹ̀ láti tú fún wa nínú àyà yìí. Bákan náà, àyà tí ó tẹ̀lé òun náà ní ti 185, èyí tí Ọlọ́run ọba Allahu subhanahu wa ta'ala tó bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an hudan linnas.
Wa bayyinatin minal huda wal furqan faman shahida minkum ash-shahra falyasum wa man kana maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar yuridu Allahu bikum al-yusra wa la yuridu bikum al-usra ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. Eléyìí òun náà ni àyà 185 èyí tí a ti bẹ̀rẹ̀ sí ní tú lọ fún wa, tá a sì bẹ̀rẹ̀ pẹ̀lú gbólóhùn Ọlọ́run tó ní shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an. Oṣù Ramadan òun náà ni oṣù tí a sọ al-Qur'an al-Karim, òun náà ni oṣù tí a sọ kalẹ̀. A ní eré ìjẹ́ ọlá fún oṣù Ramadan, torí pé kò sí oṣù kan nú àwọn oṣù 12 tí ń bẹ lọ́dún nínú ọdún tí Ọlọ́run ọba dárúkọ rẹ̀ fún wa pẹ̀lú orúkọ ẹ̀ tó bá yàtọ̀ sí oṣù Ramadan. Ó tún wá já pé nú oṣù yìí ń kọ́, òun náà ni wọ́n sọ al-Qur'an al-Karim, òun náà ni wọ́n sọ kalẹ̀. Ṣùgbọ́n gbólóhùn Ọlọ́run ọba tó ní unzila fihi al-Qur'an, a sọ al-Qur'an kalẹ̀ nínú oṣù yìí, a ní gbólóhùn kan tí ó fẹ́ múrùjú díẹ̀ dání ni. Èyí sì kọ́ ni ìrújú yìí ti wà, ọjọ́ tí ó ti pẹ́ òun náà ló ti wà. Alimamu Atiyya Ibn al-Aswad, ọ̀rọ̀ tí a kà yìí orú òun náà lójú, ẹ̀gẹ́ bó ṣe lọ bá Abdullahi ibn Abbas, alimamu Abdullahi ibn Abbas radiyallahu anhu, kọlọ́n kó bá ní yọ́nu sí, kó bá ní yọ́nu sí bábẹ́. Ó ní òun lọ bá Abdullahi ibn Abbas fasa'altu, olóhùn wá béèrè lọ́wọ́ rẹ̀ pé waqa'a fi qalbi ashakku min qawlillahi ta'ala shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an hudan linnas wa bayyinatin min al-huda wal furqan. Ọ̀rọ̀ Ọlọ́run ọba tó nínú oṣù Ramadan òun la sọ Kùránì kalẹ̀. Eléyìí ó dá iye méjì lẹ̀ fún mi, torí wípé oṣù 12 tí ń bẹ nínú ọdún, gbogbo àwọn oṣù yẹn kò sígbà tí àyà Kùránì ó sọ̀kalẹ̀ fáànàbì. So bó láti máa sọ pé oṣù Ramadan òun la sọ Kùránì kalẹ̀ rí? So ọ̀rọ̀ yìí tójú sú mi rè. Látara eléyìí, ó tún ka àwọn àyà bíi mẹ́ta kan tó tún fẹ́ dá ìrújú lẹ̀ fún. Òun náà ní gbólóhùn Ọlọ́run ọba tó ní inna anzalnahu fi laylatin mubarakah. Ọlọ́run la sọ alukur'ani kalẹ̀ ní òru alábàríkà. Òun náà ló tún sọ ní ọ̀rọ̀ rẹ̀ báyìí wípé inna anzalnahu fi laylatil qadr. A sọ kur'ani kalẹ̀ lóru laylatul qadr. Bákan náà a tún wá sọ kur'ani kalẹ̀ ní oṣù Ramadan. Ó wá ń rí gbogbo bí mẹ́tẹ̀ẹ̀ta yìí bí ìgbà tí ó jọra wọn. Sọ̀rọ̀ la fi máa ń sọ fún wa tí ọ̀rọ̀ ẹ̀sìn tí ó bá fẹ́ dojúrú, kí a máa lọ gbé bá àwọn tí ó yé gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pa wá láṣẹ nínú Suratu An-Nisa. Pété bá gbé ọ̀rọ̀ dọ́dọ̀ àwọn tí nǹkan yére, la'alimahu alladhina yastanbituna, àwọn tí Ọlọ́run nìkan mọ ẹ̀dọ̀ kí ọ̀rọ̀ ìtí èmi Ọlọ́run ọba ń sọ, wọ́n ṣàlàyé ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́, yóò kílẹ̀ ìsì àwọn ẹni ṣáájú wa nìyẹn. Ṣùgbọ́n kí a má gbọ́rọ̀ déwájú wọn, kákan máa tú Kùránì bí ó ṣe wù wá, bí ó ṣe gbajúmọ̀ ní àwùjọ tiwa lénìí ní àwọn túkùtù tó yẹ pé ibẹ̀ ẹ̀kọ́ ni a fẹ́ lọ. Àwọn àyà tí Ọlọ́run tó fi pa wá láṣẹ àwẹ̀, a fẹ́ kí àwa mùsùlùmí lápapọ̀ kí a gbọ́ yé agájúlọ nílẹ̀ káàárọ̀ jíire tí a ti gbọ́ èdè èyí tí a fi ń bára wa sọ̀rọ̀ yé. Látara eléyìí, Alimami Abdullahi ibn Abbas, eléyìí òní tí Atiyya ibn al-Aswad èyí tí a ti ka ọ̀rọ̀ wọn síwájú tí ó dá ìrújú lẹ̀ fún wọn. Eléyìí ló wá fà tí ọ̀rọ̀ àwọn afá Islam lórí ọ̀rọ̀ yìí ó fi pé bí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. A sì ti ka ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ fún wa nípa pé ntọ́lọ́ngbà lérò pẹ̀lú gbólóhùn pé shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an, oṣù Ramadan òun náà ni a sọ al-Qur'an kalẹ̀. Pípé èròǹgbà Ọlọ́run ọba òun náà ní kíni o, annahu anzala al-Qur'an fihi jumlatan wahida wa dhalika fi laylatil qadri laylatin mubarakah ila baytil izzati min as-samahi ad-dunya. Gbólóhùn Ọlọ́run ọba tó lásọ Kùránì kalẹ̀ lóru Laylatul Qadri, òun náà ni wípé wọ́n sọ Kùránì kalẹ̀ lódidi lẹ́ẹ̀kan náà. Ẹ̀rí lóru Laylatul Qadri, lóru alálùbáríkà ní wọ́n sọ kalẹ̀ láti Lawhil Mahfuz, wọ́n wá sọ kalẹ̀ síbo? Wọ́n sọ kalẹ̀ sí Baitul Izza. Wa Baitul Izza, ilé abiyì ni wọ́n ń porúkọ lé ní ìyẹn bẹ nu sánmà alákọ̀ọ́kọ́ èyí tó súnmọ́ wa ń dẹ̀ndẹ̀lẹ̀ ń bíbẹ̀, torí sánmà méje ló wà. Bàbá mú yẹn tán, àtúnmọ́ka tó tún wà lókè ẹ̀, àtúnmọ́ka tó wà lókè ẹ̀, ká tó wà lọ kẹlẹ́ keje. Ẹ̀rí eléyìí ni ọ̀rọ̀ àwọn àfa Islam Ẹni ó sì ṣe eléyìí náà ni al-Imam Abdullah ibn Abbas wa ghayruhu min as-salafi, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ẹni ìṣáájú wa, min as-sahabati wa at-tabi'in walladhina taba'uhum bi ihsan radiyallahu anhum wa radu anhu. Eléyìí jẹ́ ọ̀kan. Bákan náà, èròǹgbà Ọlọ́run Ọba lórí pé shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an, àkọ́kọ́ ọ̀rọ̀ àwọn àfáà lórí pé èròǹgbà Ọlọ́run náà ní kí ni ó wọ́n sọ Kùránì kalẹ̀ lódidi lẹ́ẹ̀kan náà láti Lawhil Mahfuz, wọ́n wá sọ kalẹ̀ síbo Baitul Izza. Inú ọ̀rọ̀ wọn míì tí wọ́n tún sọ òun náà ni pé annal muradu bi dhalika inzalu fi fadli, ayé fi fadli Ramadan. Gbólóhùn Ọlọ́run tó ní shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an, ọ̀rọ̀ mi nínú ọ̀rọ̀ àwọn alfa Islam ó ní wípé unzila fihi al-Qur'an tọ́lọ́run Ọba sọ nípa sọ Qur'an kalẹ̀ nínú ẹ̀. Wọ́n ní èròǹgbà Ọlọ́run Ọba náà ni pé unzila fi fadli, aṣọ àyà kalẹ̀ fún ọlá tí ń bẹ ní kíní o, tí ń bẹ fún Al-Qur'an nínú oṣù Ramadan. Wọ́n ní eléyìí ó ní èròǹgbà tí Ọlọ́run Ọba gbà lérò. Ka an yuqalu unzila aw anzala Allahu fi Abi Bakrin as-Siddiq ayatan katha, bí kéèyàn sọ wípé ọlá tí ń bẹ fún Abubakar, Ọlọ́run Ọba sọ àyà báyìí kalẹ̀ fún ọlá tí ń bẹ fún Abubakar. Yuridu bidhalika annahu unzila fi fadli, tó ìsìn pé níta gbà lérò náà ni pé ọlá tí ń bẹ fún Abubakar òní wọ́n gbà lérò. Wọ́n wá ní anzalallahu ayata kadha fi Abubakar, Ọlọ́run Ọba sọ àyà báyìí kalẹ̀ fún ọlá tí ń bẹ fún Abubakar. Wọ́n ní tí Ọlọ́run gbà lérò nìyẹn. Ẹ̀rí wípé èròǹgbà Ọlọ́run òun náà ni pé a sọ àyà kalẹ̀ fún ọlá tí ń bẹ fún kíni o, fún Alukur'an ní oṣù Ramadan. Fápèjúwe kan ní aṣọ àyà kalẹ̀ fún ọlá tí ń bẹ fún nǹkan báyìí, eléyìí kì í ṣe tuntun. Bẹ́ẹ̀ bá ṣe fi Abubakar Siddiq tá a fi ṣe àpèjúwe fún wa, Ọlọ́run Ọba Allahu Azza wa Jal ó sọ àyà kalẹ̀ lórí ọlá tí ń bẹ fún Abubakar Siddiq radiyallahu anhu. Ẹni bá ka ntàwọn alfa Islam tí wọ́n kọ nípa ọlá tí ń bẹ fáwọn sàábé lápapọ̀, ẹ rí i pé wọ́n máa sọ ti Abubakar lọ́tọ̀ àtàwọn míì bẹ́ẹ̀ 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 lọ ni. Torí ẹ̀ àyà ń bẹ tí Ọlọ́run sọ kalẹ̀ nítorí Abubakar Siddiq, that is látara ọlá tí ń bẹ fún. Ẹ̀rí àyà wà bẹ́ẹ̀ nu Alukurani, bẹ́ẹ̀ wọnú Suratu Nur ẹ̀ bá bẹ́ẹ̀, bẹ́ẹ̀ wọnú Suratu Tawba ẹ̀ bá bẹ́ẹ̀. Kámútinú Suratu Tawba káfí sàpèjúwe fún wa. Òun náà ni àyà Ọlọ́run Ọba nínú Suratu Tawba, Quran chapter 9 verse 40. Kí lọ́lọ́run Ọba sọ? Ọlọ́run ní illa tansuruhu faqad nasarahu Allahu idh akhrajahu alladhina kafaru thani ithnayn. Ọlọ́run ní illa tansuruhu, bí ẹ bá kọ́ ẹ̀yin mọ̀náfìkì nílùú Madina, ẹ̀yin tẹ́ gbẹ̀sìn níta tẹ́ gbà nínú, ẹ̀yin tẹ́ retí kí ẹ̀yà ànábì ọjà sílẹ̀ nígbà táwọn ọ̀tá ṣetán tí wọ́n fẹ́ invade Madina, tá fẹ́ gbógun ti Madina, liyastasilu al-Islam wa ahla, láti lè wú Islam tegbòtegbò àtàwọn èèyàn wọ́n wá wá sílùú, wọ́n fẹ́ wá sílùú Madina. Ogun yìí ogun tó lágbára ni. Sọ̀rọ̀ tán jẹ́ mọ̀náfìkì, wọ́n yẹ́yìn lógun, wọ́n tẹ̀lá nàbì lọ sógun. Gbogbo àná lámọ́ ọ̀rọ̀ ogun tí Suratu Tawba sọ, òun náà ní ká Suratu Tabuk. Ogun yẹn ló le jù nínú gbogbo ogun tá nàbì jà láyé. Ó tún lọ bọ́ sásìkò tó lé ọ̀gbẹlẹ̀ tó lágbára. Gbogbo àwọn tá nàbì rò wípé wọ́n ṣe olùkún lọ́wọ́ lásìkò yìí, gbogbo wọn ni wọ́n fi wà mọ̀náfìkì bá nàbì lò, àfàwọn èèyàn kọ̀ọ̀kan àtàwọn tọ́lọ́wọ́n bá ṣe ní ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí wọ́n dúró ti nígbà sọ̀rọ̀ àti gbà rọrùn. Ìyẹn Ọlọ́run wá fi ń bá mọ̀náfìkì sọ̀rọ̀ pé illa tansuruhu, bí ẹ bá yarí kan lẹ́tẹ́lẹ̀ níran annabi lọ́wọ́ rèé, faqad nasarahu Allah. Nbọ̀lẹ̀ yín wà ńgbà tí ìrànlọ́wọ́ Ọlọ́run bá fi jẹ́ tiẹ̀. Idh akhrajahu alladhina kafaru thani ithnayn, ńgbà táwọn kèfèrí Mẹ́kà tí wọ́n lé kúrò ní ilé tó ṣe pé òun ló sì kejì ẹnìkan, ẹnìkan ló sì kejì ẹ̀. Idh huma fil gar, ẹran tí ìgbà táwọn méjèèjì ń bẹ nínú gáàrù tí wọ́n ń pè ní gáàrù, òun náà ní kí ni thaqbun fi aljabal, ihò tó wà lára òkè náà ń pè ní gáàrù rẹ̀. So ibẹ̀ la nábì ló wà àtẹnìkejì. Kí lọ́lọ́wọ́n bá wá sọ?
Ọlọ́ni fi yaqulu li sahibi, nígbà tí ń sọ fún ẹnì kejì rẹ̀, alábàárín rẹ̀, la tahsanu inna Allaha ma'ana, má banújẹ́, Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú wa rèé, Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú wa. Tálẹ́nì kejì rẹ̀ ń jọ́ náà lọ́hùn nípa nùkọ́ gbogbo àwọn àfá Islam tá a mọ̀ láwọn ẹni rẹ̀ látijọ́ tó ti pẹ́ wá tó fi di àsìkò tá ń bára wa sọ̀rọ̀ yìí, òun náà ni Abubakar Siddiq, kọ́lọ́run ọba kó bá ní yọ́nú sí àti gbogbo sàbí ànábì lápapọ̀. Ara àyà tó sọ̀kalẹ̀ nípa ọlá tí ń bẹ fún Abubakar náà nù ẹ̀rí, òun náà ló wà pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam níjọ́ náà. Atakọ́lá lè Imam Sha'bi Amir ibn Sharhabil Ash-Sha'bi rahmatullahi alayhi wa radiyallahu anhu, Ọlọ́run kó bá ní yọ́nú sí bàbá náà, bá ní fọrún kẹwọn. Wa kana min kibari at-tabi'in, inú àwọn tí wọn ò fojú rà nábì ṣùgbọ́n tí wọ́n kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn tó bá nábì jẹ́ bá nábì mu, tá a mọ̀ sínú àwọn kíni o, tabi'ina, tabi'iyyun jalil, ó sì jẹ́ àgbà àfà nínú àwọn àfà òní hadith, bal huwa amirul mu'minina fil hadith. Lórí ọ̀rọ̀ káka hadith annabi rẹ̀, amiru ni wọ́n fún, oyè tí wọ́n fún bàbá náà ní Ọlọ́run bá ní fọ̀rùn kẹ́. Bàbá ìlú wa ń sọ ní ọ̀rọ̀ ẹnjọ́ kan, ó ní ataballahu alal ardi jami'an fi hadhihi al-haya ghayra Abi Bakri. Ó ní gbogbo ara ayé pátá lọ́lọ́run ọba ṣe kíni, lọ́lọ́run ọba báwí, lọ́lọ́run ọba bẹnu àtẹ́lù nínú àyà yìí, ó yà fi Abubakar Siddiq nìkan ẹ̀rí, torí pé ńjọ́ náà lọ́hùn òun ànábì lọ́jọ́ wà nígbà tí ilẹ̀ lé gbogbo táwọn kèfèrí báyìí lè ká wọn mọ́bẹ̀ nìre, kò sí tí ó lè ṣẹlẹ̀ rí. Bá ti ń sọ ìka mọ̀ sọ, àwọn ń gbọ́nú àwọn kan rè, àwọn ní mòdìrú kan nílùú tá mẹ́mbẹ́ yìí náà ni, nígbà tí ilé ayé ti dago, wọ́n sọ pé kèsà Abubakar ló wà pẹ̀lú ànábì. Kèsà Abubakar ṣé kan nú àwọn mọ̀lẹ́bí yín ni, kan nú àwọn ará ilé yín ni, àbí kan nú àwọn akéwì yín? Subhanallah. Lọ́nkọ́ ṣàánú wa, ó ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́, má jẹ́ kí àìmọ̀ kan kó bá tiwa jẹ́rìí. Nígbà mi ó sì lè má jẹ́ àìmọ̀ kan kéèyàn mọ̀ pé bó ti ríre, but ọ̀tọ̀ ní ọmọ sọ. Àwọn tí wọ́n ní sọkúsọ nìre ọ̀nà làwọn tí wọ́n jẹ́ ọ̀tá àwọn sàbí ànábì lápapọ̀. Wa ulaika shi'atu rafida qabbahumullah, ọ̀nà làwọn ṣíyà àwọn rafida alladhina yal'anuna Aba Bakr wa Umar wa Hafsa wa Aisha wa sa'ira as-sahaba illa adadan qalilan wa nazaran yazira. Ọ̀nà làwọn tó ṣe pé wọ́n máa ń ṣépè fún àwọn sàbí ànábì, bẹ̀rẹ̀ látòrí Abubakar àti Umar àti gbogbo wọn. Àwọn ni wọ́n lè rú ìsọkúsọ yìí, wọ́n ní gbà ká sọ pé Abubakar ló wà lẹ́gbẹ̀ẹ́ ànábì. Tí ìbá wá sí bẹ́ẹ̀ sí ìkànnù ìran baba ńlá baba wọn ló wà pẹ̀lú ànábì. Àwọn amúnibúni jẹ́jẹ́ sínú baba wa jókòó lẹ́ńlẹ̀ yìí ni wọ́n ń kẹ́kọ̀ọ́ wọn jẹ́jẹ́ nípa ẹ̀sìn Ọlọ́run, wọ́n sin lọ́run wọn jẹ́jẹ́ rí. Eré burúkú àtòkèrè wá, wọ́n wà kó bẹ́ẹ̀ nìkan lẹ̀ yìí, òun wà gbàtàn jẹ, òun máa tútù kútu wípé kìí sọ Abubakar ló wà ńbẹ̀. Ṣé kanú àmọ̀lẹ́bí yín ló wà pẹ̀lú ànábì? Kájà sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká dákun. Kí la tún bí débi eléyìí ò ní wípé gbólóhùn Ọlọ́run ọba tó ní shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an, Ọlọ́run nínú oṣù Ramadan ọlásọ al-Qur'an kalẹ̀ yìí la ní bẹnu àwọn afá Islam tí wọ́n ní al-muradu bi dhalika inzalu fi madha fi fadlihi, ọlá tí ń bẹ fún Ramadan ni wọ́n ní Ọlọ́run ọba sọ̀ kalẹ̀, Ọlọ́run ọba sọ̀ kalẹ̀ wípé kìí ṣe pé inú aṣọ pé inú oṣù Ramadan ni wọ́n sọ Kùránì kalẹ̀. Ọ̀rọ̀ àwọn àfáà míì tó nù. Ọ̀rọ̀ ẹlẹ́kẹta nú ọ̀rọ̀ tí àwọn àlùfáà Islam tí wọ́n sọ òun náà ni pé annal muradu unzila fi ijabi sawmihi ala al-khalqi, òun náà ni wípé ṣáàrù Ramadan alladhi unzila fihi al-Qur'an tọ́lọ́wọ́n bá sọ ní, wọ́n ní ọ̀rọ̀ ẹlẹ́kẹta tí ń bẹ fún òun náà ni ká sọ wípé Ọlọ́wọ́n bá sọ áyà kalẹ̀ nú al-Qur'ani nípa ìjẹ́ ọ̀ranyàn Ramadan, pé kìí ṣe pé bóyá Kùránì sọ̀kalẹ̀ nú Ramadan o, ìjẹ́ ọ̀ranyàn Ramadan ó ní Ọlọ́run ọba sọ̀kalẹ̀ nínú al-Qur'an al-Karim, kama yuqalu anzalallahu fi zakati kadha wa kadha, bí Ọlọ́run ọba sọ̀kalẹ̀ nípa sàká àyà báyìí àyà báyìí, ẹ̀rí yuridu fi ijabiha, ní tó sọ sàká dọ̀ranyàn Ọlọ́run ọba sọ láyà báyìí, wa anzala fi al-khamri kadha wa kadha, Ọlọ́run ọba sọ àyà kalẹ̀ nípa ọtí àyà báyìí àyà báyìí, bó ṣe wà ní Suratul Maida àyà 90 sí 91 àti bẹ́ẹ̀ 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 lọ́rí. Al-Imam Mujahid wa Dahhak àwọn ni wọ́n mú ìròrí nìre, lakin hadhani al-qawlani al-akhiran, àwọn ọ̀rọ̀ méjèèjì tí a mú wáyé rèé, garrabahuma wa garrabahuma Ibn Kathir wa ghayruhum min al-ulama. Ọ̀pọ̀lọpọ̀ àfáà ni wọ́n ní kò sọ̀rọ̀ mbẹ̀, kò ṣe déédé, ó jẹ́ jáspá àwọn èèyàn tí wọ́n sọ ẹni bí ẹni, èèyàn bí èèyàn náà ni wọ́n, ṣùgbọ́n kò bẹ̀rù ń gbọ́ Ọlọ́run ọba wọn. Ọlọ́run ọba gbà lérò pẹ̀lú gbólóhùn rẹ̀ tó ní shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an, oṣù Ramadan Tí a sọ alukur'ani kalẹ̀, bẹ́ẹ̀ ni inzalun akiki, wọ́n sọ kalẹ̀ lótìtọ́ ni, min lawhil mahfuz ila samahi ad-dunya fi baytil izza, fi samahi ad-dunya. Wọ́n sọ kur'ani kalẹ̀ láti lawhil mahfuz sí baytil izza, èyí tó wà ní sánmàlì ayé tó súnmọ́ wa nítòsí ń bí. Eléyìí òun náà tún nínú àwọn nǹkan tí a fẹ́ kí a gbọ́yé nínú agbólóhùn tí Ọlọ́run bá fi bá wa sọ̀rọ̀ nínú àwọn àyà yìí. Abẹ́lẹ́wọ̀n bá Allah azza wa jal, èyí tá a tún gbọ́ iná, Ọlọ́run jẹ́ wúlò fún wa, jẹ́ kó ṣe wá láǹfààní. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in.